Nígbà míì téèyàn bá ń wá ẹni tí ó jẹ ìyá ẹ̀ ní gbèsè, ó ṣeé ṣe kó lọ pàdé ẹni tí bàbá ẹ̀ náà jẹ lówó. Ọ̀rọ̀ Liam ọmọ Mohbad tó ti wá ń di issue lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, as per wípé ta ni bàbá Liam, ta ni bàbá Liam, táwọn kan sọ wípé kò kí ń ṣe Mohbad. Àwọn kan ti fẹ ọ̀rọ̀ yìí lójú ju bó ṣe yẹ lọ, to the extent wípé ó sì máa haunt ọmọ yẹn tọmọ yẹn bá dàgbà. Àwọn kan tọ́rọ̀ yìí ò tiẹ̀ kàn, tí mi ò rò wípé ó kàn wọ́n lọ́wọ́, kàn wọ́n lẹ́sẹ̀, people like Bukky Jesse àti TikTok Comfy, àwọn méjèèjì wọ́n ti ru ẹrù ẹlẹ́rù jù, wọ́n wá fa tiwọn dání. Èmi ò support Wùnmí, ìyàwó Mohbad o. Mi ò sọ pé bóyá Mohbad ló lọ́mọ tàbí bóyá Mohbad kọ́, ṣùgbọ́n ńgbà míì tá a bá ń ṣe ìtọpinpin jù, aburú tó wà nídìí ẹ̀ ó ju dáadáa tó máa tìdí ẹ̀ jáde lọ. Ẹ tí ẹ ro ti ọjọ́ iwájú ọmọ yìí. Àbẹ́ ìrántí òwe Yorùbá tó sọ wípé bá a bá ka ẹrú, inú ẹrú á bàjẹ́. Ọ̀gbẹ́ni olówó kan wà láyé àtijọ́. Ó wá ní ọmọ kan tó sorúkọ ẹ̀ ní Àjàdí. Àjàdí láti kékeré tó fi dàgbà kò gbọ́njú mọ̀ ìyá ẹ̀, ṣùgbọ́n bàbá olówó yẹn nìkan ló mọ̀ ní bàbá ẹ̀. Bàbá yẹn mà like Àjàdí o. Bàbá olówó yẹn wá ní ọ̀pọ̀lọpọ̀ ẹrú gan-an. Àwọn ẹrú tí bàbá yẹn ní pọ̀. Lọ́jọ́ kan, Àjàdí ti dàgbà díẹ̀, ó wá pe bàbá ẹ̀, ó ní, "Bàbá mi, mo fẹ́ ká ka àwọn ẹrú tá a ní yìí, mo fẹ́ mọyì gbogbo wọn." Ah, bàbá ní, "Àjàdí, má ṣe bẹ́ẹ̀ o, má dán wò, wọn kì í ṣe bẹ́ẹ̀ o, torí tá a bá ka ẹrú, inú ẹrú á bàjẹ́." Àjàdí ní ó tì, a gbọ́dọ̀ ka àwọn ẹrú yìí sẹ̀, mo fẹ́ mọyì ẹrú tí bàbá mi ní. Bàbá yẹn gbìyànjú láti dá Àjàdí lẹ́kun, ṣùgbọ́n Àjàdí ò gbọ́. Ọlá ìfẹ́ tí bàbá yẹn ní sí Àjàdí, torí kò ń fẹ́ bà á lọ́kàn jẹ́, bàbá ní ó dáa, ṣùgbọ́n ṣó o ti rò ó dáadáa kó o tó conclude wípé ká ka ẹrú? Àjàdí lòun ti rò ó dáadáa, òun fẹ́ mọye tí àwọn ẹrú bàbá òun jẹ́. Wọ́n dá ọjọ́. Bàbá yẹn wá pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn, toró lòun fẹ́ kó ṣojú ọ̀pọ̀lọpọ̀ èèyàn, àwọn ọba aládé, àwọn olókìkí, àwọn òjòyè pàtàkì. Bàbá yẹn pè wọ́n síbẹ̀, àwọn aráàlú. Wọ́n kó gbogbo ẹrú jáde. Ẹrú bàbá yẹn pọ̀. Láti àárọ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní ka àwọn ẹrú nígbà téèyàn ń ṣe census nílùú. Wọ́n ka ẹrú, ka ẹrú títí títí títí. Nígbà tó máa di ọ̀sán mọ́rọ̀lẹ́, wọ́n ka gbogbo ẹrú tán. Inú Àjàdí dùn, ó ní ẹ̀hẹ́n, lónìí òun ti mọ iye ẹrú tí bàbá òun ní. Bàbá yẹn wá ní ó tí o, àti ìka ẹrú tán o, ó sì kú ẹnìkan tá àti ìkà. Gbogbo àwọn tó wà ń bẹ̀ bẹ̀rẹ̀ sí ní wò pé ta ló tún kù tẹ́ ẹ̀ tí ì kà. Bàbá yẹn wá nawọ́ sí Àjàdí, ó ní ṣé ẹ rí Àjàdí tẹ̀ ń wò yìí náà, ẹrú mi ni, kì í ṣọmọ mi, torí wípé ojú ọmọ pọ́n èmi àti ìyàwó mi, á tètè rọmọ bí. Ṣùgbọ́n a wá lẹ́rú kan nígbà yẹn tó lóyún. Ẹ sì mọ̀ wípé ẹni lẹ́rú ló lẹ́rù, gbogbo ohun tí ẹrú bá ní, olówó ẹ̀ ló ní. Ẹrú yìí ló wá bímọ, òun ló bí Àjàdí, ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ tẹ́rú yẹn ti bímọ ló ti kú. Èmi àti ìyàwó mi la wá wò pé ká kúkú mú Àjàdí gẹ́gẹ́ bí ọmọ nígbà tó jẹ́ Ọlọ́run ò pèsè ọmọ fún wa. Àṣé láti gbà yẹn ni bàbá yẹn àti ìyàwó ẹ̀ náà ti ń tọ́jú Àjàdí, tóun wá rò wípé ọmọ lòun, láì mọ̀ wípé ẹrú lòun náà. Nígbà tájàdí wá insist pé òun fẹ́ ka gbogbo ẹrú, làṣírí ọ̀rọ̀ tó wá tú wípé ìwọ gan náà tó ń ka ẹrú, ẹrú nìwọ náà. Inú Àjàdí bàjẹ́ lọ́jọ́ yẹn, ó sunkún. Kí ni ìtàn yẹn kọ́ wa ni wípé bá a bá tọpinpin nǹkan jù, àwọn aburú tó máa ń mú wá ó máa ń pọ̀ jù dáadáa lọ. Mi ò rò wípé ìgbà kankan wà rí lásìkò tí Mohbad ṣì wà láyé tó deny paternity ọmọ ẹ̀, wípé bóyá òun suspect pé òun kọ́ lòun bímọ. Tá a bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa DNA, ah, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òfin ni. Ọ̀nà méjì lèèyàn lè fi ṣe DNA. O lè ṣe DNA personal one, kó o kàn fi mọ̀ lọ́kàn ara ẹ̀ wípé, ah, èmi mo lọ́mọ yìí àbí èmi kọ́ mo ní. Ṣùgbọ́n DNA eléyìí tó make sense, òun leléyìí tó wà legal, tó jẹ́ wípé court ló máa pàṣẹ wípé ó yẹ ẹ lọ ṣe DNA torí pé a fẹ́ mọ ẹni tó bí ọmọ yìí. Èèyàn mẹ́ta ló dẹ̀ lè request fún DNA, kò ń ṣe gbogbo èèyàn. Èèyàn mẹ́ta ló lè request fún DNA Liam. The first person, òun ni Mohbad tó bí ọmọ yẹn, tàbí tí ẹnìkan tó bá wà Tó ń contest wípé òun lòun lọ́mọ, kò ń ṣe Mohbad, wọ́n lè request fún DNA. Ẹnì kejì, òun ni ìyá Liam, which is Wunmi. Ẹnì kẹta, ká ní pé Wunmi àti Mohbad ti kú, tí ọmọ yẹn wá wà ní custody àwọn kan, ẹni tí ọmọ yẹn wà ní custody ẹ̀, ó lè request wípé a fẹ́ ṣe DNA test lórí ọmọ yìí. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ wá ń pariwo kiri, kí ni ìṣòro yín? Ọ̀tọ̀ lẹ kọ́kọ́ pariwo wípé Sam Larry ni bàbá ọmọ. Nísìnyí kò tún ṣe Sam Larry mọ́, ó tún ti di ọba Elégùṣì. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ ẹ̀ mọ̀ tán ara yín, ẹ dẹ̀ máa try láti máa sọ ìtàn ẹni ẹlẹ́ni. Ẹlòmíín nù yín gan, ọmọ àlè ni. Ẹlòmíín nù yín náà, ọmọ tó gbé fọ́kọ ẹ̀, ọmọ àlè ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló máa ń dùn lẹ́nu yín. Wípé wọ́n tiẹ̀ wá ń pariwo wípé kán lọ ṣe test yẹn kọ́ ní issue, but ẹ ti bastardize ẹ̀. Kí ló dé? Ẹ̀ẹ́dẹ̀ ro future ọmọ yìí. Although if I were to give Wunmi an advice, èmi ò bá advice ẹ pé tó bá sure lóòótọ́, èmi ò bá advice ẹ pé kó lọ ṣe. Tí ò bá dẹ̀ lọ ṣe, ẹ fi sílẹ̀. Wàhálà tó wà láyé ẹlòmíì ó pọ̀ débi wípé odò Ògùn kò lè gbé lọ, ṣùgbọ́n á fi gbogbo wàhálà tiẹ̀ yẹn lẹ̀, á máa wá lo energy yẹn lórí problem ẹlòmíì tí ò kàn án. Wọn ò rán ṣòro ilé ayé tiwọn o, ìṣòro ẹni ẹlẹ́ni òun ni wọ́n ń rán. Ẹ̀ẹ́dẹ̀ rántí wípé tá a bá ka ẹrú, inú ẹrú á bàjẹ́. Ẹ̀yin tẹ̀ ń pariwo kí Wùnmí kó lọ ṣe DNA, kó lọ ṣe DNA ńsìn, ẹ mọ̀ bóyá àṣírí àgbèrè tiyín gan máa tó tú, táwọn ọkọ tiyín náà máa mọ̀ pé àwọn ọmọ tẹ́ ẹ gbé fún wọn, àwọn kọ́ ló bí wọn. Tá a bá ka ẹrú, inú ẹrú á bàjẹ́. Nígbà míì téèyàn bá ń wá ẹni tí ó jẹ ìyá ẹ̀ ní gbèsè, ó ṣeé ṣe kó lọ pàdé ẹni tí bàbá ẹ̀ náà jẹ lówó. Tá a bá ka ẹrú, inú ẹrú á bàjẹ́.
Àdìsá oní taxi Ẹ̀gbá.
Come break the shackles of boredom and lighten up your life as Comedy Trip with Adisa Onitaxi hits the rock city of Abeokuta. Live on stage, Gbenga Adeyinka the First, Dr. Smile, Remote, Babalaria, Yemi Elesho, Kofo Ibadan, Koye Comedian, Apa, and many more. Nice will play music alongside Alayo Melody Singer and Sule Alao Malaika. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Àdìsá Onitaxi, ẹ wá rẹ́rìn àrín dòdò òkun pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú ta kàálẹ̀ yá àtàwọn míì. Ẹ wo orí stage rẹ̀ Àdìsá ni máma wà tàyè sí rẹ̀. Ẹ máa bọ̀ kẹ́ wá wàrà. Special appearance, Shina Akànnì and Shefiu Alao. Date May 3rd, 2024. Venue, The Marquee, OOPL Abeokuta. Red carpet, 5 p.m. Kick off time, 6 p.m. Tickets, platinum for 10, 1M. Gold for 8, 500K. Silver for 8, 250K. VIP, 25K and regular, 5K. It's gonna be louder than ever. Comedy Trip with Adisa Onitaxi, supported by Adron Homes, Old English Supermarket, Oni Electronics, Parking by Rabson and Oluwalogbon Electronics.
For tickets and inquiries, call 0803 425 5170.
Comedy Trip with Adisa Onitaxi.